Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Àtògo rẹ ju gbogbo ayé lọ o. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run. Ọ̀yá ẹ kọrin. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Àtògo rẹ ju gbogbo ayé lọ o. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Àtògo rẹ ju gbogbo ayé lọ o. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run. Gbígbéga, gbígbéga, gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ, bàbá o. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run lọ. Àtògo rẹ ju gbogbo ayé lọ o. Gbígbéga ni ọ́, Ọlọ́run ju ọ̀run. Ó yá, ta la bá máa yìn o? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn o? Bí ó ṣe Jésù ọba. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn o? Bí ó ṣe Jésù ọba. Ìwọ la ó máa yìn, ìwọ la ó máa gbéga, ìwọ la ó máa yìn o, Jésù ọba àwọn ọba. Ọlọ́run ayérayé gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè gba ìyìn wa. Ọlọ́run tó dá wa, Ọlọ́run tó ní wa, ògo ni forúkọ yín Olúwa. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ aláyé, ògo ògo ni fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ni fún ọ o bàbá. Ògo ògo, ògo ògo ni fún ọ o bàbá. Ògo ògo, ògo ògo. Ẹ gbé ọwọ́ sókè kẹ́ ẹ máa pé ògo ògo ni fún ọ, ògo ògo ni fún ọ, ògo ògo ni fún ọ, ògo ògo ni fún ọ o bàbá. Ọlọ́run gba ọpẹ́ wa. Ó dùn láti máa yìn yín, ó dára láti máa gbé yín ga torí pé ẹ dára sí wa. Ọlọ́run ẹ ṣé, tẹ́sí máa dára sí wa ní gbogbo ọjọ́. Ọlọ́run ẹ ṣé o. A dá gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ẹ ṣé àdápadà sọ́dọ̀ yín. Olúwa ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà o. Bàbá ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà o. Ògo ni forúkọ yín Olúwa. Ní orúkọ Jésù Olúwa wa, àti gbogbo àwa dádì àti mọ́mì níbi gbogbo tí a ti lè ní àǹfààní láti máa gbọ́ ọ̀rọ̀ yìí, bóyá níletò ni, ní abúlé ni, ní ìlú ni, ní ìgboro ni, ní orílẹ̀-èdè yòówù tí a lè wà tí a ti ní àǹfààní láti máa gbọ́rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ rẹ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìyẹn ọrọ̀ lórúkọ Jésù yóò jẹ́ tiyín. Àdáwọ́lé yín yóò yọrí sí rere lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wálé ní là ń rí nínú ìwé Sáàmù orí 67 ẹsẹ̀ 3. Ìwé Sáàmù orí 67, 57 wọ́n ń pè bẹ́ẹ̀, ẹsẹ̀ 3, ìyẹn verse 3. Ó ní òun màá fẹ́ kí a mọ ẹsẹ̀ yìí lórí, màá kà á, màá tún tún kà, ẹ máa sọ tẹ̀lé mi. Ó ní òun ó ránṣẹ́ láti ọ̀run wá, ẹ wí bẹ́ẹ̀, òun ó ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Ọ̀yá, òun ó ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Bí ẹni tó fẹ́ gbé mi mì tilẹ̀ ń kẹ́gàn mi, òun ó ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Bí ẹni tí ó fẹ́ gbé mi mì tilẹ̀ ń kẹ́gàn mi, ó yá o, òun ó ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Bí ẹni tí ó fẹ́ gbé mi mì tilẹ̀ ń kẹ́gàn mi, òun ó ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Bí ẹni tí ó fẹ́ gbé mi mì tilẹ̀ ń kẹ́gàn mi, Olúwa yóò rán àánú àti òtítọ́ rẹ̀ jáde. Ẹ jẹ́ ká sọ ọ́. Olúwa yóò rán àánú àti òtítọ́ rẹ̀ yóò rán jáde. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí ni ìṣesí Ọlọ́run láti gba àwọn ẹni ìwà bí Ọlọ́run kúrò nínú wàhálà. Bí òní ti jẹ́ ọjọ́ 11 oṣù keje, ìbùkún ní ó já sí fún wa. Ìṣe Ọlọ́run ń bẹ o láti gba àwọn ẹni ìwà bí Ọlọ́run. Ìṣe Ọlọ́run, ìṣe èèyàn yàtọ̀ sí tọlọ́run, ìṣe Ọlọ́run yàtọ̀ sí tèèyàn. Àwọn wo lẹni ìwà bí Ọlọ́run? Àwọn ẹni ìwà bí Ọlọ́run ni àwọn tó ṣe pé wọ́n ti tipa ìgbàgbọ́ tí wọ́n gbà nínú Jésù fún ẹ̀mí mímọ́ láàyè nínú ayé wọn láti máa so èso. Èso bí ìfẹ́, ìkóra ẹni níjàánu, ìwà pẹ̀lẹ́, sùúrù, ìwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ènìyàn tó ṣe pé wọ́n ti pa ìgbàgbọ́ gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tí ò lábùkù, tí wọ́n ti pa ìgbàgbọ́ gbọ́ràn, àwọn là ń pè ní ẹni ìwà bí Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wò ó.
Kókó ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká wò lábala mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìdojúkọ táwọn ẹni ìwà bí Ọlọ́run máa ń rí látọ̀dọ̀ àwọn èèyàn búburú nínú ayé. Abala ìkejì ni ìṣesí Ọlọ́run. Abala ìkejì, sọ́rí, ó ní ìjẹ́rìí àti ìjẹ́wọ́ ìgbàgbọ́ àwọn ẹni ìwà bí Ọlọ́run nípa Ọlọ́run. Abala ìkẹta ni ìṣesí Ọlọ́run láti gba àwọn ẹni ìwà bí Ọlọ́run kúrò nínú ogun wàhálà. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìdojúkọ táwọn ẹni ìwà bí Ọlọ́run máa ń rí látọ̀dọ̀ àwọn ènìyàn búburú nínú ayé. Torí wípé aráyé fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ, òkùnkùn ní gbénu tiwọn. Ẹni tó bá jẹ́ ní ìwà bí Ọlọ́run, ó ti jẹ́ ẹni ìmọ́lẹ̀. Wọ́n mọ ẹni tó bá ti jẹ́ ní ìwà bí Ọlọ́run, àwọn ọmọ ayé ó kórìíra rẹ̀, wọ́n ó pẹ̀gàn, wọ́n ó dìde inú níbí ni sí, wọ́n yọ sùtì sí, wọ́n pàtì. Ara àwọn ìdojúkọ nìyẹn. Ẹ gbọ́, ó ní bí ẹni tó fẹ́ gbé mímí tilẹ̀ ń kẹ́gàn mi, wọ́n pé kọ́ ló máa ju ṣọ́ọ̀ṣì lọ. A mọ̀ wọ Ọlọ́run tí ó gbà, sọ́lọ́run rẹ̀ wá tó gbà ní irú àwọn ọ̀rọ̀ báwọn yẹn. Ara àwọn ìdojúkọ tí àwọn ẹni ìwà bí Ọlọ́run tí wọ́n máa ń rí nínú ayé nìyẹn látọ̀dọ̀ àwọn oníwà wíwọ́, látọ̀dọ̀ àwọn ènìyàn búburú. Ìdojúkọ ogun náà wà, ìdojúkọ ọ̀rọ̀ ẹ̀gàn ń bẹ, ìkórìíra, ara àwọn ìdojúkọ tí àwọn ẹni ìwà bí Ọlọ́run tí wọ́n máa ń rí nínú ayé nìyẹn. Mo bọ́ sí abala ìkejì, èyí ni ìjẹ́rìí àti ìjẹ́wọ́ ìgbàgbọ́ àwọn ẹni ìwà bí Ọlọ́run nípa ti Ọlọ́run. Ẹ gbọ́ bí Dáfídì ti sọ, ó ní òun ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí bí ẹni tó fẹ́ gbé mímí tilẹ̀ ń kẹ́gàn mi. Ọlọ́run yóò rán àánú àti òtítọ́ rẹ̀ jáde. Ẹ wo ìjẹ́rìí, ẹ wo ìjẹ́wọ́ ìgbàgbọ́. Ó ní òun ó ránṣẹ́ látọ̀run wá. Ó ní ẹ̀rí, ìjẹ́rìí ni, ìjẹ́wọ́ sì ni tó ní wá láti bí ìdánilójú. Ó ní ìdánilójú pé Ọlọ́run pẹ̀lú pé Ọlọ́run yóò gbà òun pẹ̀lú bí èèyàn ti ṣe ń la àwọn nǹkan kọjá. Àwọn ẹni ìwà bí Ọlọ́run, wọn ò ní sọ ìgbàgbọ́ nù, wọn ò ní sọ ìjẹ́wọ́ ìgbàgbọ́ nù, wọn ò ní sọ ìgboyà nù. Ǹjẹ́ ẹ mọ̀ pé Dáfídì gba àdúrà orin yìí nígbà tí Sọ́ọ̀lù ń lé tó lọ ń sápamọ́, tó ń sápamọ́, tó ń sápamọ́, tọwọ́ Sọ́ọ̀lù fẹ́ tẹ̀ tó sápamọ́ sínú ihò. Àkókò yìí ló kọ orin àdúrà yìí, tó fi orin yìí tó fi gbàdúrà, tó tún fi àdúrà yìí kọrin. Àkókò yìí ni ó ní òun ránṣẹ́ láti ọ̀run wá. Ó fẹ́ kẹ́ ẹ mọ̀, òun ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Irú ogun wo ìdojúkọ rẹ̀ ẹ̀yin náà dojúkọ? Àwọn ogun wo ló dojúkọ ní inú níbí ni wo? Ẹ gbọ́, ó ní òun ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí. Bí àwọn tó fẹ́ gbé mímí tilẹ̀ kẹ́gàn mi, Ọlọ́run yóò rán àánú àti òtítọ́ rẹ̀ jáde wá. Dádì àti mọ́mì, irú ìjẹ́wọ́ wo lẹ̀yin náà ní pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń là kọjá? Ṣé kìí ṣe pé ẹ̀yin lẹ ń fi ẹnu tó ń fún ogun lágbára? Ṣé kìí ṣe pé ẹ̀yin lẹ tó ń wáìnì ogun nípa ọ̀rọ̀ ìjẹ́wọ́ ẹnu yín? Ẹ gbọ́ ìjẹ́wọ́ èyí. Ó wà nínú ogun, wà nínú ìṣòro, ṣùgbọ́n ó ṣe ìjẹ́wọ́ rere, ó sì ní ìdánilójú níbẹ̀. Ó ní òun ó ránṣẹ́ láti ọ̀run, yẹn ni pé Ọlọ́run yóò ránṣẹ́ láti ọ̀run, ó ní yóò sì gba òun. Bí àwọn tí wọ́n fẹ́ gbé mi mọ̀, ó ní bí wọ́n tilẹ̀ ń kẹ́gàn. Ọlọ́run nígbà mìíràn kì í tètè bá ọ̀tá wí, ṣùgbọ́n yóò mú débi tí ó ti parun pátápátá. Toró mọ̀ pé bó eléyìí ọ̀tá tọ́lọ́run ó bá parun kò ní tètè jẹ́wọ́, kò ní tètè ju ọwọ́ sílẹ̀. Ẹ gbọ́, ó ní bí àwọn tí ó fẹ́ gbé mi mì, bí wọ́n tilẹ̀ ń kẹ́gàn mi, bí wọ́n tilẹ̀ ń kẹ́gàn mi, ó ní Ọlọ́run yóò rán àánú àti òtítọ́ rẹ̀ jáde. Mo fẹ́ kẹ́ ẹ wo gbólóhùn ẹ̀rí ìgbàgbọ́ yìí, ìjẹ́wọ́ ìgbàgbọ́ yìí àti ìdánilójú tí Dáfídì ní nínú àwọn ìdojúkọ. Nínú ìdojúkọ tẹ̀yin náà, ẹ gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ìgbàgbọ́, ìjẹ́wọ́ ìgbàgbọ́, ìjẹ́rìí ìgbàgbọ́ àti ìdánilójú, ẹ gbọ́dọ̀ fi sẹ́yìn, ẹ gbọ́dọ̀ fi sẹ́yìn. Ó ti dára fún wa. Mo wá bọ́ sí abala ìkẹta. Èyí ni ìṣesí Ọlọ́run láti gba àwọn ẹni ìwà bí Ọlọ́run kúrò nínú ogun. Nígbà tí èèyàn bá ti ní ẹ̀rí rere, ẹ̀rí tó dájú tó ń sọ pé Ọlọ́run yóò gbà mí, Ọlọ́run tí ó sìn mí, Ọlọ́run tí mo ń ṣe, Ọlọ́run tó mo dúró lé, Ọlọ́run náà ò fara rẹ̀ hàn. Bẹ́ẹ̀ ni ó máa ń wu Ọlọ́run lórí. Nígbà tí Ọlọ́run bá fi ara hàn, ẹ gbọ́, yóò wá mú ọ̀rọ̀ téèyàn sọ yẹn ṣẹ. Yóò wá mú kí Ọlọ́run ó ránṣẹ́ látọ̀run, yóò wá mú kí Ọlọ́run ó gbà èèyàn, yóò wá mú kí Ọlọ́run ó fi àánú àti òtítọ́ rẹ̀ hàn. Ọlọ́run ó sọ àánú àti òtítọ́ rẹ̀, yóò sọ di mọ́. Àwọn ẹni ìwà bí Ọlọ́run, àwọn tí ò lè ṣẹ́ gbàgbọ́, àwọn tí ò lè kọ̀ Ọlọ́run sílẹ̀ nítorí ohun ayé yìí, àwọn tó ṣe wípé wọ́n ya ara wọn sọ́tọ̀ tó bẹ́ẹ̀ tí ẹ̀ mọ́ ráyè láti so èso nínú ayé wọn. Àwọn ẹlẹ́ni ìwà bí Ọlọ́run tí wọ́n wá ń jẹ́wọ́, tí wọ́n ń jẹ́wọ́ tí wọ́n gbà, àwọn yẹn ni Ọlọ́run ó máa ń ṣe ìyanu fún. Ó ní òun ó ránṣẹ́ Nígbà tí wọ́n bá ìjẹ́wọ́ wọn ní Ọlọ́run ó tẹ̀lé. Ó ní òun ó ránṣẹ́, yóò ránṣẹ́. Ìṣe Ọlọ́run ó ń jẹ́wọ́ àwọn ìjẹ́wọ́ ìgbàgbọ́ ni tó sì ní í ṣe pẹ̀lú ìṣesí Ọlọ́run. Dádì àti mọ́mì, ntẹ́yìn náà ń là kọjá, ẹ ní ìjẹ́wọ́ ìgbàgbọ́ tòótọ́. Ìṣe Ọlọ́run ni láti tẹ̀lé ìgbà ntẹ́ ẹ bá jẹ́wọ́. Ó ní Ọlọ́run yóò rán àwọn áńgẹ́lì rẹ̀ láti ọ̀run wá. Yóò ránṣẹ́ wá láti ọ̀run, yóò sì gbà mí. Ó ní bí ẹni tó fẹ́ gbé mi mì tilẹ̀ ń kẹ́gàn mi, Ọlọ́run yóò rán àánú rẹ̀ àti òtítọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ẹni ìwà bí Ọlọ́run, Ọlọ́run máa ń tipasẹ̀ àánú àti òtítọ́ rẹ̀, ó máa ń fi gbà wọ́n o. Láàárọ̀ yìí máa fẹ́ kẹ́ ẹ dìde, máa fẹ́ kẹ́ ẹ ké pe Olúwa Ọlọ́run wa, Jésù Kristi ti Násárẹ́tì, pé Olúwa gbà èmi náà. Mo bá ti ní ẹ gbàdúrà, ẹ pé orúkọ Jésù nígbà méje. Ọlọ́run ìgbàlà gbà mí, torí pé a ti kọ́ wípé ẹ ránṣẹ́ láti ọ̀run wá, ẹ sì gbà mí. Olú, ẹ pé àdúrà yẹn, gbàdúrà, Ọlọ́run gbà mí. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run gbà mí, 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 torí pé a kọ́ wípé ó ránṣẹ́ láti ọ̀run wá, ó sì gbà mí. Ọlọ́run yóò rán àánú àti òtítọ́ rẹ̀ jáde wá lórúkọ Jésù. Àánú àti òtítọ́ k'Olúwa kó rán sí wa, k'Olúwa kó rán sí yín bí tẹ́ ẹ ti ń gbọ́ yẹn, k'Olúwa kó gbé yín dìde, kó ṣe ohun gbogbo di ọ̀tun fún yín lórúkọ Jésù Kristi. Kí Olúwa kó gbé yín dìde, kó ṣe ohun gbogbo di ọ̀tun fún yín. Ayé yín kò ní wà bákan náà mọ́. Láti òní lọ, àánú Ọlọ́run àti òtítọ́ rẹ̀ ó ṣẹ́gun fún yín, ó ṣẹ́gun fún yín o, ó ṣẹ́gun fún yín o. Ayé yín ó ti kúrò ní ojú kan. Ògo ńlá ni fún Olúwa o. Ẹ máa lọ kẹ́ ẹ lọ kórè ní òní ọjọ́ Monday yìí lórúkọ Jésù. Mo rán yín lọ nípasẹ̀ àánú àti ìfàmìòróyìn Ọlọ́run àti ìdáláre. Ẹ lọ máa kórè. Ọ̀tá ò ní lè dúró níwájú yín lórúkọ Jésù. Ọ̀tá ò ní lè dúró níwájú yín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ńlá ni fún Ọlọ́run. Ògo ńlá ni fún Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.